Títẹ̀ ní àlékún ọ̀rẹ́ ní tèmi jẹ́. Kí bá ní sí ìṣòro mi bí ti ń sẹ́. Àlékún ọ̀rẹ́ ní tèmi jẹ́ o. Fún tirẹ̀ ọlọ́wọ́ ọ̀dán Mr. Idán gangan. Ọlọ́run tó ṣòro tèmi fún ẹ kò ní bá ẹ lẹ́kùn. Ìjẹ́ ò ti gbọ́, a tún ti ṣí stúdíò tuntun. Ilé-iṣẹ́ tuntun, ara tuntun, Lọ́látúnjí Àlàyé ìlàṣí. Mr. Tirẹ̀ ọlọ́wọ́ ọdún, mo bá yín dúpẹ́. Fọ́bà tí ò kọ́ sáà lọ́wọ́ ẹ̀, mo bá ẹ dúpẹ́. Lábí pé alihamudulilayi rabbil alamin Allah. Ìyá mi bíbá àgbọ̀yé lókè fẹ́lẹ́ jẹ́sẹ́. Ó ti dé o, ọkú oríire tèmi. Táyọ̀ ọkọ bá ń da ìyàwó ẹ̀ ní àkọ́kọ́ kí. O sì kú oríire tèmi, Àdùfẹ́ Adé. Àdùfẹ́ Adé, congratulation, Àdùfẹ́. Ilé náà ní gbóná lójijì, Àdùfẹ́. Ọ̀rẹ́ tó retí lọ́lá Adéwálé Muhammadu máa wá bá ìjíjọ́ ọpẹ́. Lọ́lá Rasulullahi mi oníṣẹ́ ńlá. Ọlọ́wọ́ náà tó bá ń gbọ́ mọ́ fi hàn wọ́n. Mọ́ fi hàn wọ́n. Gbogbo bí àṣírí ẹgbẹ́ ti bò, táwọn ọdún yẹn gbé ti wọlé, ọlọ́wọ́ fi hàn wọ́n láéláé. Orí gbogbo lórí rẹ̀ àpapọ̀ mórí kí. Gbogbo lórí tó ti débi látọ̀rí èrè àṣà látòmí Bùkọ́lá tó fi lórí Sàùtí Àrẹwà mi Abíọ́dún, tó fi lórí Oríyọmí Èjìrá Òyìnlá mi Oyíyọmí, tó fi wá lórí Básítù Àlùfáà Básítù mi, tó fi lórí Ìmúlẹ́mí Ọlábísí Rúkàyàtù, Rúkàyàtù mi Ọlábísí, tó fi dórí ọjọ́ ńlá Kàfáyàtù Síkà Sàrùjí àti Kíkórí Ìyàmọ̀, gbogbo yín mórí kí. Gbogbo àwọn olórin fújì yányán látòrí Jíbọ́lá làgbé ìgbà báwa sí Aláàjì tóbi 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 tó fi dórí Aláwọ̀ Aláìka bàbá àtìfìtì, tó fi wá lórí Àtàwẹ́wẹ́ Súlẹ̀ ìmọ̀nà mi, mo kí gbogbo lórí lágbàgbọ́, mo kí yányán gbogbo nílùú àlùlà fún gbogbo yìí lápapọ̀, mo kí àṣà bímọ dínà tó mi yàtọ̀ mo kí action ṣéwù àrọ̀ ìzù gbogbo lórí lápapọ̀ tí ń bá rántí. Ó ti pọ̀ tó ti jẹ́ Sáyídì, mo kí iyọ̀ pẹ̀lú àṣírá ìyá gánà mi ṣe. Ọ̀gá wa, ọ̀gá àgbà, Alájí kọ́ sínú mi. Ọmọ Fọláyọ̀ ilẹ̀ kú ìkàlẹ̀ ibẹ̀ yọ. Ẹ̀sálọ́mù ló pèlò owó. Ajíkọ́ símù ló pèlò owó. Ọmọ Fọláyọ̀ ló pèlò owó. Bó bá rí kọ́ símù ní dúró, ìdúró ọmọkùnrin àwòyàn, ojú ọmọkùnrin àwòyàn, àgàgà tó bá gbé ẹ jáde, kákọrin tó wù yìí tó gbajúmọ̀, lẹ́sàlọ́mù fi lọ́lá. Wọ́n sọ bí wò, kí ló fọrùn ẹ̀yọ́ nílùú lẹ́yìn mi? Ẹjí, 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 ẹjí náà. Kí ló fọrùn ẹ̀yọ́ nílùú lẹ́yìn mi? Ẹjí, ẹjí. Allahumma ya Rabbi, salli ala Muhammad. Wa sayyidi sadati Nabi Muhammad An-Nabi. Ọyá sọ pé Ọlọ́run dàbí láì mọ́jọ́.
Ọlọ́wọ́ ọ̀nà ó fẹ́ kó kíjọ ọjọ́ kan àníyàn. Ẹ bá pé Adúpẹ́, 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 ẹ bá pé Adúpẹ́, ẹ bá pé Adúpẹ́, ẹ bá pé Adúpẹ́, Adúpẹ́ àti ìsàtúnmí. Àwọn iṣẹ́ òkú lára. Èèyàn láti ṣàánú àwọn Ọlọ́wọ́ orísun yẹ́wù, olówó orísun orí àbùkù Adébíyẹ. Lọ́sọ̀ bẹ́ẹ̀ sọ pé ẹ bá gbàgbé ẹ bá mi kùnà. Ẹ̀sán bẹ́ẹ̀. Ẹ máa gbàgbé ẹ bá mi kùnà. Ẹ̀sán bẹ́ẹ̀. Tó ṣe wà lẹ́sàn rẹ̀. Wọ́n jẹ́ ká ló wọ́n máa tẹ̀yìn fún.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.